Ibi tá bá máyé, tá bá jayé, tá bá jẹ́ dé. Ayé akúkú mọ̀ pa jẹun pa jẹun. Babe, your phone is ringing o. Ọmọbìnrin.
Hello? What's up? I'm coming, I'm coming. Give me like two minutes, 2 to 3 minutes, yeah. Okay. All right, all right.
Wait, I said she should give you 2 or 3 minutes. What do you mean by 2 or 3 minutes? I don't understand.
Ṣo máa last ju 2 minutes lọ ni?
Eh?
Ẹ̀hẹ́n. Ah, lórí ẹ̀ lẹ̀. Ṣé jù bẹ́ẹ̀ lọ? Ọ̀gá Adékọ̀n ń bọ̀ mí.
Hey, aláì, ìyá padà jẹ mí. Last 2 minutes.
This is what they are calling double combo. Ah! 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 Ọ̀nà ọmọ kíyà ẹ̀tùnà. If you gbẹlura pẹ́rẹ́, if you take one shot pẹ́rẹ́, ah! Ọmọ tó bá bá wí yẹ màá tún bá wí pé kí ló wá lọ́dọ̀ ẹ̀. You go just take one shot péré. One shot ni o. Ah, ah. You wan kill yourself? I say just one shot. Ó sì dé ẹnu. Ọmọ wèrè, wọ́n ti gbá wèrè, òun náà wá fẹ́ gbá wọn padà.
No!
Baby, now stop now. What was this now?
Ah! Ah, stop it. Do you want to kill me? Tired. Since over 3 hours now, we'll be doing it.
Shey you remember that you said you are going to somewhere that I should give you 2 or 3 minutes?
I'm not going again. Mo fẹ́ sùn.
Just, please, you are going to sleep. Just let me do this one. And once I'll be very, very fast. I won't use more than 2 hours. Just please.
Ṣebí 2 minutes gan la mọ̀ tó ń lò gan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà wo ló wá di gbogbo ilé? Àwọn kí mọ̀ bẹ̀rẹ̀ tí ń lo drug.
It's not as if I'm using drug. You are not talking to 2 minutes Layepe. You are talking to reform Layepe. What is reform Layepe? That is talk to Shile. What is talk to Shile? That is double combo. What is double combo? If you want to be using 3 hours, 4 hours, 5 hours, you have to talk to Shile for double combo. Then double combo got you what? Double combo got you cover. Babe, let's do the fifth round.
Eh? Fifth round. Fifth round kill you there.